A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Professor Alaro, Sheikh Amubieya, Sheikh Komorudeen Yunus Akorode, Sheikh Idris Sekoni, Dr. Imran Abdulmajid Eleha, bàbá wa Wàsírí nílùú Ìwó, Sheikh Daoud Imran Mọ́lásan, the Grand Mufti of Yorùbá Land, Edo and Delta, àti gbogbo àwọn àáfàá súnà tí ẹ bá mọ̀. Ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ wọn. Fídíò yìí máa ṣe wọ́n ní àǹfààní méjì. Àǹfààní alákọ̀ọ́kọ́, fídíò yìí máa guide wọn nípa bí wọ́n ṣe máa bá àwọn ọmọ ẹ̀yìn wọn lò, nítorí wípé aburú tí àwọn ọmọ ẹ̀yìn ń dálẹ̀ láwùjọ kìí ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá súnà ni wọ́n bá jọ máa ṣe àjọṣepọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àṣejù àwọn olùtẹ̀lé, àwọn followers wọn, ìní ó kọ dínà kí eléyìí wáyé. So fídíò yìí máa guide wọn nípa bí wọ́n ṣe máa bá àwọn ọmọ ẹ̀yìn wọn lò. Àǹfààní alákọ̀ọ́kọ́ tí fídíò yìí máa ṣe fún wọn nìyẹn. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì òun ni pé fídíò yìí yóò ṣe àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀ nínú àlámọ̀rí wọn. Á jẹ́ kí wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn èèyàn, dáwà tí wọ́n ṣe fáwọn èèyàn, yóò jẹ́ kó máa hàn nínú ṣe sí àti ìhùwàsí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹni tí bá ti ń ṣe dáadáa yóò múra sí dáadáa. Ẹni tí ò bá ti máa ṣe dáadáa yóò gbìyànjú láti máa ṣe dáadáa. Lódodo, èmi gba Islam ni, mi ò fi bẹ́ẹ̀ kéwú púpọ̀ jù, ṣùgbọ́n Ọlọ́run bá àlékè ọlá ó fún mi ní àgbọ́yé nípa ẹ̀sìn rẹ̀. Àyà kan bẹ nínú Àlùkùránì, nínú Suratu Baqara, àyà 44, tí Ọlọ́run bá àlékè ọlá ti sọ wípé kí ló dé tí ẹ̀yin ọmọ fòró àwọn ènìyàn pé kí wọ́n ṣe rere, ṣùgbọ́n tí ẹ̀yin ń gbàgbé orí ara yín, bẹ́ẹ̀ ni ẹ sì ń ka tírà wa tá a sọ̀kalẹ̀ fún yín? Ṣé ẹ wá ṣe làákàyè ni? Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, ó túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ kí gbogbo mùsùlùmí, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùmọ̀ ẹ̀sìn Islam, ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́nu fáwọn èèyàn kó máa hàn nínú ìṣesí tiwọn náà. Nítorí bá ní káwọn èèyàn má ṣe, àwọn náà gbọ́dọ̀ ṣe. Nítorí bá ní káwọn èèyàn ṣe, àwọn náà gbọ́dọ̀ múra sí láti máa ṣe. Ẹ rí i pé n tí àyà yìí ń sọ fún wa nìyẹn pẹ̀lú àgbọ́yé mi lórí ẹ̀. Lórí awuyewuye eléyìí tó ń wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàrin àwọn ọmọ kéwu Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, kí Allah bá wa ṣe dáadáa fún wọn, kí Allah jẹ́ ká rí wọn pẹ̀lú dáadáa, àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ kéwu Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, wọ́n challenge gbogbo àwọn tí ń kírun lẹ́yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn tó ń tẹ̀lé wọn. Wọ́n ní kí wọ́n ṣe àlàyé fáwọn pẹ̀lú ìmọ̀ ìdí tí àwọn ṣe gbọ́dọ̀ gba Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìdí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ ṣe yẹ lẹ́ni tí èèyàn lè máa kírun lẹ́yìn rẹ̀. Indirectly, ní tí wọ́n ń gbìyànjú láti sọ fáyé ni pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, ní tí ń pe rẹ̀ àbí ní táwọn èèyàn ń pè é bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Wọ́n wọṣọ irọ́ sísàlẹ̀, wọ́n wá wọ òdodo lé lórí láti máa deceive àwọn èèyàn. Ní tí wọ́n ń sọ fáráyé náà ni pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, kèfèrí ni wọ́n, wọn ò yẹ lẹ́ni tí èèyàn lè kírun lẹ́yìn rẹ̀. Kí n tó máa bá àlàyé mi lọ, ẹ jẹ́ kí n sáré ṣe clarification kan kí má bàa ṣàbòsí. Àáfàá kan nínú àwọn ọmọlẹ́yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ń gba àwọn èèyàn níyànjú wípé kí àwọn mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ kí wọ́n ṣe ọ̀kan, ká má pín yẹ́lẹyẹ̀lẹ, látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú eégún kan tó fi idà rẹ̀ sí fìlà lórí àáfàá kan. Àáfàá yẹn sọ wípé tá a bá ṣọ̀kan ni, gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn kò ní í ṣẹlẹ̀, a ní pín yẹ́lẹyẹ̀lẹ, ojú kan náà ńlá máa wà. Ní tí àáfàá yẹn ń gbìyànjú àti sọ nìyẹn. Ẹni tí ó bá wo fídíò yẹn, ní tá àáfàá yẹn ń sọ nìyẹn. Kí máa bá láyé mi lọ. A gbìyànjú láti má fi àbùkù kan Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, nítorí pé àgbà àáfàá súnà ni wọ́n, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n dẹ̀ ṣàǹfààní látara ìmọ̀ wọn. Ṣùgbọ́n bá a ṣe gbìyànjú tó, níṣe ni àwọn ọmọ kéwu wọn yìí ni wọ́n fẹ́ ìdí àáfàá wọn síta fúnra wọn. Wọ́n jẹ́ kí ayé mọ̀ wípé àṣà àáfàá wọn ò ní wà, àáfàá wọn ní tí wọ́n ń preach nǹkan ni wọ́n ń ṣe. Nínú àlàyé mi, ẹ padà rí nǹkan tí mo sọ yìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Àáfàá yìí sọnù fídíò wọn, màá play rẹ̀ tí ẹ̀yin náà máa wò ó. Àáfàá yìí sọ wípé.
Nípìlẹ̀, Dr. Sharafudin Gbadebo Rọ́jí, wọ́n gbà wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ alùsùnà ni, nítorí pé kíni? Àwọn èèyàn ti lọ gbé ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ bá Dr. Sharaf. Dr. Sharaf náà, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n ṣe meeting papọ̀ láwọn kan àti imam. Dr. dẹ̀ gbà wípé ẹni yìí o, alùsùnà ni. Ṣùgbọ́n àáfàá yìí gangan, nínú fídíò tí wọ́n ṣe, àwọn ni wọ́n lọ yí Dr. Sharafudin Gbadebo Rọ́jí lọ́kàn padà wípé ẹni yìí o, kò kí ń ṣe alùsùnà. Àáfàá yìí ní àwọn ní àǹfààní láti meet Imam Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan, wípé àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Imam Ògbómọ̀ṣọ́ náà ni wọ́n sì wá pé àwọn pé káwọn wá bá wọn sọ̀rọ̀. Wọ́n ní bí táwọn tí jọ ń sọ̀rọ̀ ni làwọn ti rí àkídà Imam Ògbómọ̀ṣọ́, làwọn ti mọ̀ wípé wọn kì í ṣe alùsùnà. Ah, nígbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, tí wọ́n mọ̀ pé àwọn ò kì í ṣe alùsùnà, kí ló yẹ káàfà yìí ṣe? Kápẹ́ sí Ọlọ́run ọba àlekí ọlá yé wọn. Ẹ gbìyànjú ni láti ṣe kíni? Láti ṣàlàyé ní tí ò yé imam, ẹ jẹ́ kó yé imam ìpè imam, èmi fura pé ìkòwá ní nìyí o, èmi fura pé tẹ̀blígì nìyí o, èmi fura pé ó ń súfì nìyí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wà á convince wọn, ẹ ṣàlàyé tí ń jẹ́ súnà fún wọn. Ní tí Islam ní kéèyàn kọ́kọ́ sí nìyẹn. Tẹ́ ẹ bá rájì sí ọmọ ìyá yín, àbí ẹ pàṣífù nǹkan kan tí ó sì tọ́ lábẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba àlekíọ́lá, ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ ni. Nígbà tí àáfàá yìí bá bá ìmáàmù sọ̀rọ̀, tí ìmáàmù ọ̀wá gbọ́, ni ìmáàmù ni àáfàá yìí sẹ̀ máa pẹ̀sẹ̀ wá padà lọ sọ́dọ̀ Dr. Sharaf tí ń ṣe àáfàá wọn pé, "Sheikh, èmi ti bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, àmọ́ mi rí ìyípadà nínú àkídà àwọn yẹn o, wọn kì í ṣe àlùsùnà. Bóyá tẹ̀yìn bá bá wọn sọ̀rọ̀, bóyá wọn gbọ́ sí yín lẹ́nu, bóyá wọn tijú orúkọ àti ipò yín láwùjọ, wọn gbọ́rọ̀ sí yín lẹ́nu." Ntẹ́mi rò pé yẹ káfà ìsìn nìyẹn tí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam eléyìí tó kọ́ wa. Ṣùgbọ́n àáfà yìí ò sí bẹ́ẹ̀. Níṣe ni àáfà yìí lọ bá dókítà pé kí dókítà má ti embrace wọn o, torí pé wọn kì í ṣe alùsùnà. So àáfà yìí gangan ń lọ da àárín dókítà àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ rú. Dókítà wa ṣàlàyé pé wọ́n á respond pé ẹ àwọn tó ti wá gbé e bá mi ní tí wọ́n sọ ni pé alùsùnà, èmi náà dẹ̀ lélẹ́yìn tí mo rí bí ẹni mo rí bí wípé alùsùnà ni. Àmọ́ ìwọ nìkan, wọ́n fẹ́ kẹ́ underline ọ̀rọ̀ yẹn o, ìwọ nìkan ìní orí àtòdìjẹ ní tí àwọn tán gbé wá bá mi sọ àti bẹ́mi náà ṣe rí. Wọ́n fẹ́ kẹ́ underline àárín yẹn, máa padà play fídíò àfa yẹn fún wa. Ó túmọ̀ sí pé àáfà yìí náà yí dókítà lọ́kàn padà. Ẹ̀mí wọn bá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe, ẹ̀mí wọn dúró ti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti máa tọ́ wọn sọ́nà, láti máa guide wọn tí wọ́n bá fẹ́ ṣe àṣìṣe, tí wọ́n ò fi ní ṣàṣìṣe. Àáfà ìlú yìí, wọ́n poison mind doctor ní doctor náà fi sọ pé ó dà, ẹja máa wò ó ná. Àáfà yìí tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn. Wọ́n ní èèmọ̀ kan wá ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ nígbà tí the former governor of Oyo State, Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà, tí wọ́n jáde láyé. Àáfà yìí sọ wípé ìmáàmù lọ síbi òkú Akálà jọ́kẹta rẹ̀, wọ́n lọ ṣe fìdáhùn bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, ṣé Christian máa ń ṣe fìdáhùn ni? Christian ò kì í ṣe fìdáhùn. Gẹ́gẹ́ bí ìmáàmù ìlú, wọ́n pe ìmáàmù síbẹ̀. Ẹ sì mọ̀ pé ìmáàmù délé yìí, wọ́n ní àwọn tí wọ́n jọ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn tí wọ́n jọ ń rànà àfihàn mọ́sálásí. Bóyá àwọn ganan jẹ ìmáàmù ń pa wàhálà alam tí ìmáàmù fi lọ síbẹ̀. Tẹ́ bá sì wo fídíò yẹn, kò síbi tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ṣàdúrà fún Akálà pé bóyá may his soul rest in peace. Ìmáàmù ò ṣe bẹ́ẹ̀ lálá, wọn sọ bẹ́ẹ̀. Mi ì sọ pé lílọ tí wọ́n lọ yẹn dá o. Ká wá gbà pé lílọ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ bẹ̀ yẹn ò dá, kí ni súnà tó ní ká ṣe? Àáfàá yìí wá tẹ̀síwájú láti further expose àáfàá wọn pé n tí wọ́n ń preach sẹ́ kò yí àwọn náà. Wọ́n ní àáfàá àwọn bá pe àwọn pé ìmáàmù yín yẹn, ìmáàmù yín yẹn, mi ò gbọ́dọ̀ rí níbi nìka ọmọ mi o, torí pé dókítà ti invite ìmáàmù Ògbómọ̀ṣọ́ síwájú sí nìka ọmọ wọn tó fẹ́ wáyé níjọ́ kejì ìjọ tí wọ́n lọ sàdúà ńlẹ̀ Akálà. Bọ̀ látara pé ìmáàmù lọ sílé Akálà yẹn, dókítà wá yí ìpinnu wọn padà. Gẹ́gẹ́ bá àfáà yẹn ṣe sọ ní o, kápò òdodo lọ̀rọ̀ yẹn.
Dókítà ní pé mi ò fẹ́ rí ìmáàmù yẹn, mi ò fẹ́ rí nbí nìka ọmọ mi, mi sì fẹ́ rí mọ́. Subhanallah. Káti ẹ̀ pé máàmù sí àdìsẹ́ pẹ̀lú pé wọ́n lọ sílé akálà, ṣé súnà sọ fún wa pé ká decide pé àfẹ́ rẹ̀ nìyẹn mọ́, ṣe ń lókù, àbí ká tún wọn ṣe? Ṣé ká tún wọn ṣe lọ́dà ni, àbí ká sọ pé àfẹ́ rí wọn mọ́? Ọ̀rọ̀ ẹnu yẹn ti tako ọ̀rọ̀ ẹnu Dr. Sharaf gangan fúnra wọn. Màá play fídíò wọn tẹ́fì mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ká pé ní táàfà yẹn sọ òdodo ní o, táàfà yẹn ọ̀parọ́ mọ́ dókítọ̀, ó túmọ̀ sí pé dókítọ̀ gan, àwọn nǹkan tí wọ́n ń bá àwọn èèyàn sọ, wọn kì í mú lò. Kí n tó play fídíò àfà yẹn, ẹ jẹ́ n tẹ̀síwájú pẹ̀lú àlàyé mi. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ unaware wípé dókítọ̀ wọ́n ti yí ìpinnu wọn padà pé àwọn gbọ́dọ̀ wá síbi nìka ọmọ wọn mọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó gbéra ń tiwọn níjọ́ nìka, àwọn tó ń lọ síbẹ̀. Àáfà yìí tó ń sọ wípé bí dókítà ṣe rí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́ọ̀kan báyìí, wọ́n ní ìmáàmù yẹn, mi gbọ́dọ̀ rí bí nìka mi o, kò gbọ́dọ̀ dé bí o, kò gbọ́dọ̀ dé bí o. Babalágbé ni wọ́n ló sì ṣejú wọn. Wọ́n ní babalágbé lọ́sọ̀ wá sọ fún dókítà pé, à dókítà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé babalágbé ní làákàyè, wọ́n mọ̀ wípé èèyàn kì í fi àbùkù kan ìmáàmù ìlú ní gbangba. Babalágbé ní gbọ́ súnà yé, wọ́n mọ̀ pé kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Téèyàn bá ṣàṣìṣe, èèyàn máa pàkíyèsí èèyàn ni. Ìtumọ̀ rẹ̀ nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ táàfà gangan sọ fúnra wọn. Ó túmọ̀ sí pé dókítà gan ò tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn. Tí màmá bá lọ sí ilé akálà láti lọ ṣàdúrà ńbẹ̀ níbi òkú akálà, ṣé ká pàkíyèsí wọn lọ́dà ni, àbí ká sọ pé àfẹ́ rí mọ́? Àáfà ìwà ń fi rìnlẹ̀ ńbẹ̀ pé nítorí pé àwọn èèyàn mọ̀ wípé àáfà àwọn ní kórìíra fún bídíà gan. Tán bá ní kórìíra fún bídíà, tá a wá rẹni tó ń ṣe bídíà, ṣé ká pe ẹni yẹn sákìyèsí lọ́dà ká tó ń ṣe ni, àbí ká ta ẹni yẹn nù ká láàfẹ́ bá ṣe mọ́? Ẹ wá gbọ́rọ̀ Dr. Sharafudeen Gbadebo Rọ́jí táwọn gangan fẹ́ràn ara wọn sọ wípé ṣé tí n bá rọmọ ìyá mi tí ń ṣe súnà tó wá kú díẹ̀ káàtó fún, ṣé kí n sagbára mi, kí n sapá mi láti pé kó gbàgbọ́ yé súnà ni, àbí kí n yọ́kù ọ̀nà súnà? Ẹ gbọ́ fídíò yẹn.
Àfáà wa ni wọ́n kọ́kọ́ làkọ́kọ́ àfáà tó kọ́kọ́ ṣe fànáwò fún àfáà Tọ́láhà Yunus. Wọ́n sì sọ fáwọn èèyàn yìí pé ẹ̀yin àfáà lu, ẹ ṣe sùúrù o, àsìkò tiwa leléyìí, àsìkò tiwa leléyìí, ẹ má sọ pé ní ọmọ kíní wí kíní kan, ẹ ṣe sùúrù pẹ̀lú rẹ̀. Wọ́n ṣe fànáwò fún wa tó fi jẹ́ pé ní wọn ò máa àfáà tó pa wọn. À ń bọ̀ wá bí pàápàá wọn, ó sì lè sìkà tafà díẹ̀ débẹ̀ lónìí. Èmi ni mo lọ sọ fún àfáà wa yìí pé ní à ẹ bá ti ṣe fànáwò fún wa o, kẹ́ ẹ ṣe sùúrù díẹ̀, torí àfáà mo mí tí wọn lẹ́ẹ̀kan, àwọn èèyàn lẹ́yìn wọn náà wọ́n sì ní wá bá wọn sọ̀rọ̀. Mi kókó ọmọ yọjú lọ, mi sì yọjú bọlé ẹran ọkọ̀ mi, yọjú bọlé ẹran núrù ń ṣe bẹ́ẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí wọ́n wá pè mí pé kí n wá afẹ́ lọ bá ìmáàmù sọ̀rọ̀ lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Wọ́n sì ní kí n kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n fi kankan lé mi lọ́wọ́ pé kí n sọ, mo sì bá wọn sọ tọ́yì. Àmọ́ níbi tá a ti jókòó ohun tí a sọ̀rọ̀ tán, tá a bá ti sọ̀rọ̀, mo ti mọ ibi tá a bá belong sí, torí ibi tí wọ́n belong sí, ibi tí mo ti kú òní. Wá sọ fún mi wípé ní kí ni reason tí mo fi mọ̀. Harakatu Islamiyya ni mí tẹ́lẹ̀, tí wọ́n pè ní umma. Mo sì mọ gbogbo methodology tá a máa lò nínú ẹgbẹ́, òṣùlùbù wa ò kéré sí tí mo mà, torí mi ṣe ọmọ kékeré ẹgbẹ́, mi ṣe àwa àmọ́, barakallahu fikum ya sheikhana, mi sí nínú àwa àmọ́ ẹgbẹ́ tọ́yì bẹ́ẹ̀. Nígbà tọ́rọ̀ sì rí bẹ́ẹ̀, ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn wọn pè mí pé ustaz, níjọ́ kejì jọta lọ pé ẹ̀ẹ́dẹ́kan, ṣé kí lẹ rí sí ọ̀rọ̀ máàmù? Ẹ ṣe sùúrù pẹ̀lú máàmù, ẹ jẹ́ kí wọ́n fi súnà hàn, ẹ má gbé wọn lọ bá àfa kankan. Àmọ́ wọn padà pè mí má wọ́n ṣe má pè mí tẹ́lẹ̀ tí wọ́n fi gbé wọn lọ bá àfa wa, káfa wa tó ṣe fànáwò fún wa. Èmi máa sọ̀rọ̀ wa pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o. Àfa wa ni tó bá rí bẹ́ẹ̀, ìwọ ló mú ntọ́ jẹ́ àtòjíjẹ tí wọ́n sọ fún mi àti tí mo rí wá. Tó bá rí bẹ́ẹ̀, ẹjẹ́ àmọ́ ìwòrán tí a fi rí wípé ní súnà ni àbí kìí ṣe súnà òní wọ́n gbé dání.
Àfáà wa sì ń bá wọn ṣe lọ bí wọ́n ṣe ń bá wọn ṣe. Eléyìí ò sí jiyàn ń bẹ, màá sì mẹ́rin wá tẹ́fì mà. Àfáà wa dájọ́ ìyàwó ọmọ wọn sọ́nà, wọ́n sì tẹ àìfì nínú àwọn tí wọ́n fún láìfì ní mọ́mú wa. Àìfì bẹ́ńlẹ̀ mọ́mú nísìnyí, àìfì nìka ajá Fatima ń bẹ́ńlẹ̀ mọ́mú. Àfáà Tọ́lá Yunus mọ́sọ́, wọ́n fún wọn ní àìfì ìyẹn nìka yẹn ó bọ́ sí on the 16 January 2022. Àmọ́ èèmọ̀ kan ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí before ọjọ́ nìka yẹn. On the 12 January 2022, ògbóǹtarìgì olóṣèlú ni tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ó fayé lẹ̀ lọ, Ọ̀túnba Àlàó Akálà. Nígbà tó dijọ́ kẹta rẹ̀, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Júmọ́, ó kú ní ọjọ́ Wednesday, ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ Júmọ́. Àmọ́ fún ìyàlẹ́nu ni pé Júmọ́ yẹn làwa lọ sí sẹ́ńtà yìí pé ní ká máa fún preparation fún kínní. Bẹ́ẹ̀ làwọn yẹn ní à ẹ gbọ́ rédíò ni, rédíò báwo, kí ló ṣe rédíò ni, ẹ gbọ́ párọ̀tì, kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ́ẹ̀? Wọ́n ní Àfàtọ́lá Yunus ṣe fìdáwọ̀ ọjọ́ kẹta fún Akálà lọ́wọ́. Ah, fìdáwọ̀ bọ́ labá sì tán tóòtọ́, labá gbọ́ pé àfáà ń ṣe fìdáwọ̀ lọ́wọ́, ń sì sọ̀rọ̀ nsọ̀n kankan, gbogbo alájọjọ wà ń bẹ̀. Kọ́dà àwọn ọmọlẹ́yìn wọn bẹ́ẹ̀ sẹ́ńtà jọ náà. Àfáà wa bọ̀ látòkè láti inú ilé, wọ́n wá sálẹ̀, àwọn náà ti gbọ́ rédíò. Àfáà wa bá ní ìmáàmù yín yẹn mi fẹ́ rí níbi nìkan ọmọ mi o, torí wípé ní sẹ́rí sheikh wa eléyìí ẹ̀kọ́ sì túnú dòkítọ́rù yìí gba járùhù tẹ́ ẹ bá ṣe fẹ́ nìkan, tẹ́ ẹ bá ṣe nípa ẹnìkan lọ́wọ́ yín bẹ́ẹ̀ títí tí ó fi wọ́n fi rí wípé ó hàn sí wọn. Àmọ́ tó bá ti hàn sí wọn, ó ti tánu. Mo fi ń rọ gbogbo ẹni tó yẹ pé ní ń lọ òkè ń lọ ọlẹ̀ nídìí súnà yìí, mùjámálà náà ní tún ṣe tí sì ní ààyè lọ́dọ̀ àfa wa. Ọmọ kan ní ọjọ́ ń bọ̀, ó kù díẹ̀. Ọjọ́ tí wọ́n bá ti lè rí true picture rẹ, kì bá já àfa, kì bá jọmọ kí ọ̀tánu, wọn ò ní fẹ́ rí ọmọ ní sàkání wọn. Wọ́n ní ìkórìíra fún bídà, gbogbo èèyàn ló sì mọ̀yàn. So eléyìí bí ọ̀rọ̀ ọ̀kan ọmọlẹ́yìn wa pè mí pé ṣé bó ṣe rí báyìí sí káwọn sọ fún ìmáàmù pé kí wọ́n má wulẹ̀ wá, wọ́n má bàa jẹ́ disgrace. Mo ní à ta ló bá yín sọ yun? Ẹ má sọ̀rọ̀ kẹjí wọ́n wá náà, kí ló dé tí wọn ò ní wá? Ṣé wọ́n wà lé wọn tán bá dójú agbo ni? Ìgbà tí wọ́n sì dé, tàfà wá dé, babalágbé ni ó sojú wọn lọ́jọ́ náà. Àfà wa gorí pódíọ̀mù, àfà wa ní wọn lọ pé babalágbé wọn sojú pódíọ̀mù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sì jọjọ dé. Àfà Tọ́lá Yunus ń bẹ ní àbí àga àwọn àwàmù. Ẹ babalágbé ni wọ́n sọ pé sí kìí ṣe ìmáàmù ni wọ́n ní àwọn náà rírọ́ ẹ̀ pé invite tó bá pẹ́ wọ́n bá fún ní invitation ẹ̀ fún mọ́. Babalágbé náà wọ́n ní ẹ má jò rí bẹ́ẹ̀, ẹjọ́ wọn máa bọ̀. Wọ́n wá ní wọ́n wá sórí àga lọ́jọ́ náà.
Ṣé ńgbà tí mo ti wá ń dírun gbọ̀n kù, ọ wá túmọ̀ sí pé mi ṣe súnà, mo ṣàṣìṣe nu súnà ń bẹ̀ yẹn sọrí pé táwọn bá ti ṣe súnà, a sọ pé kò túmọ̀ sí pé àní sẹ́lọ̀. Mo rò pé ń yé yín ẹ̀ ń torí pé lómi ọpọlọ rẹ̀ dí, ó lérò pé táwọn bá ti ṣe súnà yẹn àti di màláìkà, sáà di màláìkà ni. Ṣùgbọ́n àwa ń gbìyànjú gbogbo bágbára wa bá ṣe máa láti rí pé àyapa sí tọ́lọ́n, àyapa sí tànàbí Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀dà ẹni tó kù díẹ̀ káàtó, àtẹ̀mí náà tó kù díẹ̀, tó kù pípọ̀ káàtó fún un. Ṣé kí n sagbára láti fà á kó náà di ẹni tí tiẹ̀ náà tún dá sí i? Ṣé ń ló pé súnà ni àbí kí n sagbára láti lè dànù? Nàám.
Sí ẹ̀yin náà ti wá rí wípé Dr. Sharafudin Gbadebo Rọ́jí wọ́n ti violate principles tí àwọn gangan sọ nínú fídíò wọn tí èèyàn máa fi ń correct mùsùlùmí tó bá ṣàṣìṣe. So ẹ̀yin àfáà wa halùsùnà, ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú láti máa tẹ̀lé nǹkan tẹ́ ẹ bá ń sọ fáwọn èèyàn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹnu yín kó máa papọ̀ mọ́ ìṣesí àti ìhùwàsí yín, gẹ́gẹ́ bí ááyà tí mo ké lẹ́ẹ̀kan síwájú nínú Suratu Baqara wípé ẹ̀yin ó máa fòró àwọn ènìyàn pé kí wọ́n ṣe rere, ẹ̀yin ó sì gbàgbé orí ara yín. Ọlọ́run ní bẹ́ẹ̀ lẹ́sìn ń ka ọ̀rọ̀ wa sí ẹ̀ wá sí làákàyè ni.
So gbogbo ẹ̀yin àfa súnà, ẹ má bínú mi tàbùkù yín o. Ẹ dákun, ẹ gbìyànjú látara ọ̀rọ̀ yìí, ẹ máa ṣe kíni o, ẹ máa tẹ̀lé àwọn nǹkan tẹ́ ẹ bá ń sọ fáwọn èèyàn, ẹ̀yin náà ẹ máa mú un lò. Ẹ sì gbìyànjú láti wà careful pẹ̀lú àwọn ọmọ kéwu yín. Ẹ má jẹ́ wọ́n dà yín pọ̀ mọ́ àwọn àfáà mi. Ẹ jẹ́ máa bá àlàyé mi lọ. Ibi tẹ́ ti wá mọ̀ pé àwọn ọmọ kéwu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí, ìlara ní í ṣe wọ́n, tẹ́ẹ̀dẹ̀ tó fi mọ̀ wípé àáfàá tí ó ń sọ̀rọ̀ yìí mùnáfìkì ni. Gbogbo ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń mú ẹ̀rí kan wá fún yín. Ṣé ẹ mọ̀ pàáfàá yìí, ó ní àwọn ọmọ lẹ́yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n máa ń sọ̀rọ̀ kan wípé ń tọ́fà tí gbogbo àwọn ìmáàmù ààfin group, àwọn group ìmáàmù ààfin, wípé tí wọ́n fi kúrò ní Central Mosque ní wípé àwọn wáàsí tí ìmáàmù máa ń ṣe nípa ṣíríkù, nípa jálàbí, wípé ń ló mú wọn tí wọ́n fi kúrò lẹ́yìn ìmáàmù. Ó ní káwọn èèyàn má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n dẹ̀ tó máa ń sọ wípé àwọn ọmọlẹ́yìn ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn àfáà yẹn, wọn mọ kéwú. Ó ní wọ́n má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní àwọn ìmáàmù ààfin àtàwọn gúrùpù wọn, ó ní wọ́n mọ kéwú. Àáfàá yìí wá bẹ̀rẹ̀ sí mention wọn lọ́kọ̀ọ̀kan. Àáfàá yìí mention Mufti Ọ̀yọ́ State, ó mention Ìmáàmù Ansaru, Ìmáàmù Ansarudeen, Ìmáàmù Abiyina. Àáfàá yìí mention rẹ̀. Ó mention Mukadamul Waizin of Ọ̀yọ́ State, Ìmáàmù Kiri. Àáfàá yìí mention rẹ̀, ó náà mọ kéwú. Ó mention Mufti Ọ̀yọ́ State, ó ní wọ́n mọ kéwú. Ó mention àáfàá Jimoh Kọlá, ó ní wọ́n mọ kéwú. Subhanallah. Ẹ wá bá mi bi àáfàá yìí, síwájú kí máàmù tó dé, ǹjẹ́ àáfàá yìí gba àwọn tí wọ́n kà lẹ̀ yìí lẹ́ni tó mọ kéwú? Ṣé àjọṣepọ̀ tó dán mọ́rán sì ń bẹ láàrin wọn? Ẹ bá ń wá ń bi àáfàá yìí léèrè, torí àáfàá yìí sọ wípé torí àkídà ìmáàmù Ògbómọ̀ṣọ́ táwọn padà rí tọ́wọ̀n sáwọn ìní ọ̀jẹ́ káwọn gba ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ìmáàmù tí wọ́n sì yẹ lẹ́ni tí èèyàn lè kírun lẹ́yìn rẹ̀, ìyẹn torí pé wọn kì í ṣe hálùsúnà. Ẹ wá bá ń bi àáfàá yìí léèrè, àwọn tí wọ́n kà kalẹ̀ yìí, ṣé hálùsúnà ni wọ́n tí wọ́n fi ń yìn wọ́n lénìí? Ṣé hálùsúnà ni wọ́n tí wọ́n fi ń yìn wọ́n lénìí? Ẹ jẹ́ wá sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ síwájú kí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó dé l'Ógbómọ̀ṣọ́. Ní àkókò kan, Dr. Sharafudeen Gbadebo Rọ́jí, wọ́n ṣe wáàsí tako mímọ́ gbóhùn tíra. Dókítà ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ kí èèyàn máa sọ pé èèyàn máa ń tọ́pamọ́ àbóhùn gbóhùn tíra. Àwọn àáfàá yìí, wọ́n dì pàǹpá, wọ́n gbìyànjú láti lé Dr. Sharafudeen Gbadebo Rọ́jí kúrò ní Central Mosque, wípé wọn àwọn ò ní jẹ́ wọn lo Central Mosque mọ́, tí ọ̀rọ̀ yìí sì dé ọ̀dọ̀ bàbá Ṣọ̀ún, kábíyèsí ti àná, kálá ṣe àforíjì fún wọn. Ẹ confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ́wọ́ gbogbo mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n ní wọ́n mọ kéwú leléyìí o, wọ́n dì pàǹpá àtàwọn àáfàá yòókù wọn láti lé dókítà kúrò ní Central Mosque, tí dókítà tán yarí, tí wọ́n ní wọn ò lẹ́tọ̀ọ́ láti lé àwọn, torí mọ́sálásí Central Mosque, mọ́sálásí gbogbo ìlú ni. Ẹ jẹ́ n play free o àáfàá tí mo sọ yìí, àáfàá yìí, kẹ́ ẹ lè bá a mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ òdodo ni, mi ì parọ́ mọ́ wọn. Kẹ́ ẹ rí bí ṣe ń pèsè àwọn àáfàá yìí tí ń sọ wípé wọ́n mọ kéwú.
Ẹ jáde kẹ́ ẹ sọ mọ́náàjì yín fáwọn èèyàn káwa analyze ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ ojú ọ̀nà tá ń tọ́ yà á padà sọ gbogbo ẹ̀fá táwọn èèyàn ó sì rí. Fúnra ara yín náà lẹ́ pín wa. Ṣẹ́sì rí tí ó pín pẹ̀lú àwọn àìmàlú, àwọn àfáàlú, ẹ̀yin náà lẹ́ pín wọn láyé mọ́ tẹ́lẹ̀, ẹ tún padà sọ pé ní ìmọ̀ ni wọ́n, àmọ́ tí ó kó change ó kọ wọn, but bẹ́ẹ̀ ṣe yà àárín yín àti wọn ní ẹ̀yin lè ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn bó ló ṣe jẹ́. Àmọ́ ń táwa rí ń bẹ̀ òun ni wípé in tí wọ́n torí rẹ̀ sá òun ni ṣíríkù, wáàsí ṣíríkù tí ìmáàmù ṣe mọ́sálásí ń ló lé wọn. Irọ́ lélẹ̀ o, ọ̀rọ̀ kan tí ó jìnnà sódodo ni. Kẹ́ máa sọ pé ní wáàsí tí ìmáàmù ṣe tó gbóná tó jẹ́ ṣíríkù lára wọn, òun ló jí wọn sá. Ọ̀rọ̀ kan tó nídìí àtúnṣe ni. Torí àlàyé ń pa rẹ̀ ń bọ̀, sẹ́lẹ̀ bọ ni wọ́n ni ẹ àkọ́rọ̀ rẹ̀, ẹni tó bá ṣe bọ́nú wọn kẹ́ fi hàn. Ẹ wọn ò mọ kí ó ẹ wo olójú ẹni tá a fa yín tó lè dá lágara nínú àwọn àfa wọn. Ṣé Mufti Ọ̀yọ́ Kéwò òye wọn. Àfáà bí náà àsárù, ìmáàmù àsárù, kéwò òye rárá. Àfáà jímà kọ̀la wọ́n kúrí, kéwò òye wọn. Àfáà federal wọn àgbálẹ̀ ké kọjá. Ọ̀dà kátó wá wí àfáà òun ni mukadamul wàísí àbí kí náà máa pè wọ́n?
Mọ́mù kiri.
Wọ́n ní bílá jìdál báwọn ọmọ wọn ṣe kéwì kan jò nínú ìmáàmù kiri kéwò yíyàn. So ọ̀rọ̀ wọn ọmọ kéwò, ẹ má sọ fáwọn èèyàn má tó tẹ́ bá ń sọ àbùkù lẹ́ẹ̀ bá bọ̀ ọbẹ̀ tẹ́ bá rẹni tí ó ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. In tó pè yín yẹn, òun ni ẹ try láti ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn kí wọ́n gbọ́ yé.
Sí ẹ̀yin náà ti wá rí i pé àáfàá yìí mọ̀nàfìkì ni wọ́n. Ṣé àwọn tí wọ́n ń pèsè lónìí yẹn pé wọ́n mọ kéwú, ṣé alùsùnà ni wọ́n? Ṣé wọ́n lè jẹ́ alùsùnà kí wọ́n gbìyànjú láti fẹ́ lé dókítà kúrò ní Central Mosque nítorí pé wọ́n ṣe wáàsí tako kéèyàn máa gbóhùn tíra, wọ́n ṣe wáàsí tako kéèyàn máa sọ pé òun nímọ̀ nípa nǹkan tó pamọ́? Sáwọn àáfàá yìí, ẹ bá wa bí àáfàá yìí dóní, ṣé alùsùnà sì ni wọ́n tí fi ń pèsè wọn? Kápẹ́ lódodo torí pé mọ̀mọ́ kì í ṣe alùsùnà ilẹ̀ ṣe ń bá mọ̀mọ́ jà, lẹ́ẹ̀ṣẹ̀ gbà pé mọ̀mọ́ lẹ́ẹ̀ṣẹ̀ gbà wọ́n ní mọ̀mọ́ ní mọ̀mọ́ sì yẹlẹ́ni téèyàn lè kírun lẹ́yìn rẹ̀. Ṣé alùsùnà wà láwọn eléyìí tó ń pèsè yìí? Mọ̀náfìkì tó fojú hàn ó ní àáfàá tó ń sọ̀rọ̀ yẹn nínú àwọn ọmọ kéwò Dr. Sharafuddin Gbadebo Rọ́jí. Ẹ jẹ́ máa bálàyé mi lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí àáfàá yìí tó ń pa mọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó ní wípé ìmáàmù ló lé dókítà kúrò ní Central Mosque níbi tí wọ́n máa ń lò fún alcohol àti rudanwa bushra wọn. Eléyìí náà ò rí bẹ́ẹ̀. Àáfàá yìí kò ṣàlàyé fáráyé pẹ̀lú àbùkù tí Dr. Sharafuddin Gbadebo Rọ́jí tí wọ́n fi kan imam ní ọjọ́ tí wọ́n lọ gbọ́ lẹ́kṣọ̀ wọn. Imam lọ sí alcohol doctor tí wọ́n máa ṣe ní alalẹ́ ní Central Mosque. Imam jókòó pẹ̀lú àwọn jàmá nílẹ̀ẹ́lẹ̀, imam jókòó sí, wọ́n sì ń gbọ́ lecture doctor. Ìkànnú àwọn ọmọ ìyá mi ìfẹ́ dárúkọ ẹni yẹn ni, ó gbé àga sẹ́gbẹ̀ẹ́ doctor, ó faṣọ sí i, ó sì sọ fún doctor, ó gbẹnu sí wọn létí pé ìmáàmù ń bẹ láàrin wa o, kí wọ́n pè wọ́n ká máa bọ̀ wá síwájú. Wọ́n ní doctor down. Wọ́n tún lọ lálẹ́ kejì, wọ́n ní doctor ní kíni káwọn ṣe sí ṣèbí wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run ni. Subhanallah, odidi ìmáàmù ìlú tó jókòó láàrin àwọn jàmọ́ nílẹ̀ẹ́lẹ̀ tí wọ́n ń gbọ́rọ̀ yín, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni yìí gbà pé nímọ̀, ẹni yìí gbà pé òun lè ṣàǹfààní látara àmọ́ yín. Ìtumọ̀ ni pé ẹni yìí rọ̀ fún yín náà ṣe wá gbọ́rọ̀ yín. Ìgbà tán wá gbọ́rọ̀ yín yẹn, Islam fẹ́ kéèyàn máa ṣàpọ́nlé àwọn èèyàn tó bá ga. Síbẹ̀yìn àfáàn lè sọ fún wa pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún àwọn mùsùlùmí, ó sọ fún wa pé ní Mẹ́kà, ó ní gbogbo ẹnikẹ́ni, gbogbo káfìrí tó bá sá lọ sílé Abu Sufyan, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Ìgbà tá a sì ń sọ yìí, Abu Sufyan ó wà ní kèfèrí, kò tí ì gba Islam. Àwọn olùmọ̀ náà ló jẹ́ kó yá pé lára àpọ́nlé tànàbì ṣe fún un ń lọ prompt ẹ̀ tó fi padà gba Islam. Ká tó wà ń sọ pé ọmọ ìyá yín tó jẹ́ mùsùlùmí tí ó kì í ṣe kèfèrí, tó sì jẹ́ mọ́mọ́ gbogbo òlu, ó wá gbọ́ lecture, courtesy demand kẹ́ ẹ̀ ṣàpọ́nlé ẹ̀ pé imam, ah, alhamdulillah, ẹ má bọ̀ síwájú. Kódà kó jẹ́ pé àgẹyọ kan iná ló wà ń bẹ̀, ẹ dìde fún, ẹ ṣàpọ́nlé rẹ̀. Imam ni wọ́n sọ pé, ah, sheik, ẹ má worry, ẹ jókòó. Tẹ́ ẹ bá ṣe léyìí náà kò burú jù. Lára àwọn ẹ̀kọ́ tí súnà kọ́ wa nìyẹn. So àáfàá yìí kò sọ ìṣẹ̀lẹ̀ yẹn fáráyé. Ẹ sì mọ̀ pé mọ̀mọ́ náà ẹlẹ́ran ara ni wọ́n, èèyàn ni wọ́n, wọn kì í ṣe màláìkà. Ìmáàmù gan lè má rí ọ̀rọ̀ yẹn lò, wọ́n lè má rí ọ̀rọ̀ yẹn rò, kó jẹ́ wípé àwọn tí wọ́n súnmọ́ wọn gan ni wọ́n jẹ́ kọ́rọ̀ yẹn tóbi pé, ah, dókítà fábùkù kàn yín o. Ìdílé lè tí mọ̀mọ́ náà fi béèrè pé ọ̀dà, tẹ́ bá fẹ́ máa lu àyè yìí o, ẹ wá gbà yọ̀ǹda lọ́wọ́ mi nílẹ̀ tèmítọ́mọ́ yìí o, èmi ni imam tí mò ń mójútó àfíẹ́sì mọ́sálásí, ẹ wá kọ̀wé pé ẹ fẹ́ gba àyè lọ́wọ́ mi. Àìfẹ́ lọ bá ìmáàmù ń ló jẹ́ kí dókítà kù ní Central Mosque. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já máa sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí. Lára àwọn quality tí wọ́n fi mọ alùsùnà gidi nìyẹn. Ẹ jẹ́ n tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ mi. Àáfàá yìí tó sọ, ó ní ṣe báwọn mọ́mù ni wọ́n ń bẹ àwọn, ṣèbí bàbá olówó yín, ìyẹn Alhaji Masuru Alikalifa Èjìdé, bàbá Èjìdé, Ìgbésẹ̀ bá bẹ̀rẹ̀ tẹ̀lé àfáà wa pa, subhanallah, sílẹ̀ náà tó ń bẹnu ẹ̀ṣẹ̀ ni? Kí ni Islam sọ fún wa nínú Suratu Hujurat? Tí mi bá ṣe mistake, ẹ má bínú, mo ti ní mi ìfi bẹ́ẹ̀ kéwú, àmọ́ Ọlọ́run fún mi lágbòye. Ọlọ́run ní tí àwọn ọmọ ìyá yín méjì tó bá ń ṣe fàmí ń fà ìfàǹfà, àbí tí aáwọ̀ bá wáyé láàrin wọn tí wọ́n bára wọn jà, Ọlọ́run ní ẹ gbìyànjú kẹ́ ẹ ṣàtúnṣe, torí pé Allah subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí wọ́n máa ṣe àtúnṣe. Ìyẹn ló prompt bàbá yìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ tẹ ọmọ adìẹ pa sílé àfáà yín, tí wọ́n fi fẹ́ kí n tí ó tò, wọ́n fẹ́ kó tò, wọ́n fẹ́ kí àárín Imam Ògbómọ̀ṣọ́ àti Dr. Sharafudin tí ń ṣe àfáà yín, wọ́n fẹ́ káàrin yín gún. Sílẹ̀ náà àṣìṣe tó ni. Eléyìí túmọ̀ sí pé bàbá yìí, bàbá tó ń sọ̀rọ̀ wọn yìí, bàbá Èjìdé, wọ́n gbọ́ súnà yé. Ó túmọ̀ sí pé bàbá àlùbáríkà ni wọ́n, ó túmọ̀ sí pé ní àlàáfíà ni wọ́n. Ṣùgbọ́n ṣe fún wọn l'audience ni? Ẹ fún wọn l'audience. Ṣe rí i pé fúnra ara yín gangan lẹ́yìn expose ara yín, lẹ́dẹ̀ ń expose àfáà yín? Awo tó láti fi àbùkù kan àfáà yín tó rà sàǹfààní lára àmọ́ wọn, àmẹ́yìn gẹ́gẹ́ lẹ́ ń sọ fáráyé pé bí wọ́n ṣe rí, bí wọ́n ṣe jẹ́ lélẹ́yìí. Lórí ọ̀rọ̀ tó yí àáfàá yẹn sọ yẹn nípa pé bí àtúnṣe yóò ṣe wáyé láàrin Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá nílùú Ìwó, àáfàá àgbà Dr. Ashraf Sirajudeen Bilal nílùú Ìwó, bàbá yìí náà tó ṣèrìn àjò wà sógbómọ̀ṣọ́ lórí bí àlàáfíà ṣe wáyé láàrin ìmáàmù àti Dr. Sharaf. Bàbá yìí dẹ̀ ti pe Dr. Sharaf síwájú, ẹ lè jáde kẹ́ ẹ debunk ọ̀rọ̀ yìí tí ò bá rí bẹ́ẹ̀. Doctor fún wọn láwọn conditions, bàbá yìí dẹ̀ faramọ́ àwọn conditions wọn. Nínú àwọn conditions wọn ni pé àwọn ò ní lọ síbi kankan lọ bá ìmáàmù o, ìmáàmù àtẹ̀yìn tẹ́ fẹ́ ṣàtúnṣe lẹ́wà bá wọn. Bàbá yìí sí láwọn faramọ́ sí. Fún ìyàlẹ́nu, ọmọ kéwu dókítà padà pé bàbá yẹn nígbà tí wọ́n ti múra láti máa bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ wípé kí ni àfojúsùn yín gan-an, kí ni àníyàn yín pẹ̀lú ìrìn àjò tí ẹ fẹ́ wá sí sÓgbómọ̀ṣọ́ yìí? Bàbá yìí dẹ̀ dá ọmọ kéwu yẹn lóhùn wípé ọ̀rọ̀ yẹn ju ẹnu ẹ lọ, ìwọ kọ́ ló máa bi mí pé kí ni àfojúsùn mi, kí ni àníyàn mi pẹ̀lú ìrìn àjò tí mo fẹ́ rìn wá. Èmi àtàfà rẹ̀ yín ti jọ sọ̀rọ̀, tí wọ́n bá ní nǹkan tó fẹ́ sọ fún mi, àwọn ló yẹ kí wọ́n sọ fún mi, kì í sì wọ̀. Wọ́n ní bí arákùnrin sọ wípé ọ̀dà, dókítà ní kẹ́ ẹ má wà mọ́. Àní ìwọ kọ́ ló sọ fún mi pé kí n má wà mọ́. Tí n bá ní padà wá mọ́, tá àfọ̀ bá fẹ́ rí mi mọ́, àáfà ni ó pè mí nígbà pé àwọn ni mo pè tí mo sọ fún pé mo fẹ́ wá gẹ́gẹ́ bí àáfà sáàfà. Ó yẹ kí wọ́n lè ta àpọ́nlé yẹn fún mi tán bá tiẹ̀ fẹ́ kí n wá ra wọn. Ṣẹ́yìn náà rí i pé ẹ portray àáfà yín dáadáa, ẹ̀ ń expose àṣìṣe àáfà yín. Bàbá yìí wọ́n dẹ̀ wá. Nígbà bàbá yìí wá, wọ́n lọ pẹ̀lú mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, Sheikh Ajimoti lÓgbómọ̀ṣọ́ àtàwọn àáfà ńlá mi náà jọ lọ. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n sì pe dókítọ̀ àti wà ń ta o, Sheikh. Wọ́n ní dókítọ̀ ní pé mi ò fẹ́ rẹ́ nìkankan. Ah, mo sọ fún yín kí n tó wà, ẹ ṣe bí mo rán ọmọ sí yín, ẹ ṣé ní tẹ́mi náà wá sọ ọmọ yín òjíṣẹ́ padà fún yín ni. Mi ò fẹ́ rẹ́ nìkankan, kì í má ṣe mi nìkan mo wà ń bì, ìmáàmù mọ̀ ń bẹ pẹ̀lú mi àtàwọn báyìí báyìí báyìí. Dókítọ̀ ní ìyẹn ọ̀jà wọn, àwọn ò fẹ́ rẹ́ nìkankan. Ah, wọ́n mọ̀ fífò sí speaker, kì í má ṣe mi nìkan mọ̀ ń gbọ́n tẹ́ ń sọ. Wọ́n níbi dókítà ṣe pa fóònù yẹn, ẹ jáde wá dìbọn kọ̀rọ̀ yìí tí ò bá rí bẹ́ẹ̀. Ọlọ́run kú ṣe, Dr. Sirajudeen Bilal wọ́n ń bẹ láyé, wọn àti ìkú, Ọlọ́run sì ní tí ì pa wọ́n sìn, àti dókítà náà àti gbogbo àwọn afáhàlù sunna. Sílẹ̀ náà sọtọ̀ sunna káwọn ọmọ ìyá kan dìde pé kátúnṣe wáyé láàrin mùsùlùmí méjì, kẹ́nìkan fárígá kó lóun ọ̀fẹ́ àtúnṣe. Tó bá tiẹ̀ ní ẹ̀hónú kan tán fẹ́ fi hàn wọ́n, aláwọ̀ kí ìjókòó yẹn wáyé. Ibi ìjókòó yẹn ni wọ́n ti wá fi ẹ̀hónú wọn hàn pé bàbá Dr. Sirajudeen Bilal, ní tí ò jẹ́ kí n fẹ́ aláwọ̀ yẹn ni pé mò ń rí bí ẹni pé ẹ ti take side. Ibẹ̀ wọ́n ti fẹ̀hónú yẹn hàn. Tó bá gba kí wọ́n bẹ̀ wọ́n, wọ́n sì bẹ̀ wọ́n. Àmọ́ wọ́n láwọn ò fẹ́ kí ìjókòó yẹn wáyé. Sílẹ̀ náà ìwà alùsùnà nìyẹn. Ẹ̀yin afá alùsùnà, ẹ já máa gbìyànjú, ẹ máa gbìyànjú láti máa tẹ̀lé àwọn kẹ́tẹ́ ń sọ fáwọn èèyàn. Ẹ máa mú ọ̀rọ̀ ẹnu yín, ẹ máa mú un lò. Ẹ rí i pé àáfàá yìí fúnra rẹ̀ náà ni wọ́n expose weaknesses àáfàá wọn fáráyé. Àwọn ò tó láti fi àbùkù kàn wọ́n torí pa ṣàǹfààní lára àmọ́ wọn. Mo wá fẹ́ bi ẹ̀yin àáfàá wa nínú súnà, ẹ̀yin àáfàá àlùbáríkà, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ṣe àṣìṣe pẹ̀lú wípé wọ́n lọ síbi ètò àdúrà tó wáyé níbi òkú the former governor of Oyo State, Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà, ṣé àṣìṣe yẹn yọ wọ́n kúrò nínú Islam?
Ṣé àṣìṣe yẹn ó yọ wọ́n kúrò nínú Islam? Ṣé wọn àdẹ̀ yẹ lẹ́ni tí àwọn mùsùlùmí lè máa kírun lẹ́yìn wọn? Mo fẹ́ kẹ́yìn àfáàlì súnà bá wa dáhùn. Tá a bá dẹ̀ wá rí àṣìṣe ọmọ ìyá wa mùsùlùmí, ṣé ká pàkíyèsí ẹ̀ ní súnà lọ́dà ni, àbí ká tàánù ká sọ pé àfẹ́ rí mọ́? Ní tó dájú ni pé ká pàkíyèsí ẹ̀ ni. Ní tẹ́ fi wá mọ̀ wípé ìkànnà àwọn ọmọ kéwu Dr. Sharafudin Gbadebo Rọ́jí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, àáfàá tó kó wá balẹ̀ jẹ́ yẹn, tẹ́ fi mọ̀ wípé alábòsí ni wọ́n. Àwọn náà ni wọ́n á kó ti àdíìsì kan wípé ànábì wọ́n ní mùsùlùmí ó dàbí díngí fún ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ni, nítorí pé èèyàn ò lè rí àṣìṣe ara rẹ̀, ẹlòmíì ni ó ra àṣìṣe yẹn tí ó wà pàkíyèsí rẹ̀. Táwọn bá mọ̀ pé lódodo ìlọ̀rọ̀ ànábì yìí sallallahu alaihi wasallam, tí wọ́n mọ̀ pé díngí ni làwọn jẹ́ fún àwọn ọmọ ìyá àwọn mùsùlùmí, ìgbà tí wọ́n ráti ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́, kí ló dé tí wọ́n pàkíyèsí wọn, tó fi wá jẹ́ pé àṣìṣe wọn yẹn àáfàá wọn ni wọ́n lọ sọ fún, tí wọ́n sáfẹ́ kí ìfẹ́ kó wáyé láàrin wọn, wọn fẹ́ kájọṣepọ̀ kó wáyé láàrin wọn? Kí ló dé tí wọ́n pàkíyèsí wọn àtàwọn àtàfà wọn? Ẹ rí i pé nínú fídíò méjì tí wọ́n ṣe, kò síbi tí wọ́n sọ pé àwọn pàkíyèsí ìmáàmù Ògbómọ̀ṣọ́ nígbà tí wọ́n wàá gbọ́ ni làwọn fi wọ́n lẹ̀. Ẹ rí i pé wọ́n sọ bẹ́ẹ̀. Islam fẹ́ ká máa túnra wa sí ni, gẹ́gẹ́ bẹ́yìn àfa wa ti sọ fún wa nìyẹn. Sọ yẹn àfa wa àlè súnà, ẹ dákun, ẹ bá wa gbìyànjú, gbogbo nǹkan tẹ́ bá ń sọ fáwọn èèyàn, ẹ̀yin náà máa mú lò. Tẹ́ bá ní ká máa pàkíyèsí àwọn èèyàn tó bá ṣàṣìṣe, ẹ̀yin náà máa pàkíyèsí àwọn èèyàn. Ká pé ká ṣe sàárà, ká dùn àwọn èèyàn nú dáa, ẹ̀yin náà máa ṣe. Gbogbo tí Islam bá ti ní ọ́ dáa tẹ́ ẹ̀ ń sọ fáwọn èèyàn yẹn, ẹ̀yin náà máa mú lò, ẹ̀yin náà máa ṣe. Ibi ẹ̀ ti wá mọ̀ wípé àwa gbàgbọ́ yẹ súnà níwọ̀nba, èyí tá a gbọ́ àmúlò, èyí tá a ti gbọ́ kọ́lọ́njà lè gbọ́ yé, kọ́lọ́njà lè máa mú lò, kọ́lọ́n tún wá síbi tá a kù sí. Ẹ̀yin àfáàlì súnà náà lè sọ fún wa pé tí aburú méjì bá wà tí a dẹ̀ ní option míì, ẹni ká wo ètò fúyẹ́, ètò fúyẹ́ yẹn ni ká fara mú, ká má mú ètò wúwo. Nínú ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù ààfin, ta ló better nínú àwọn méjèèjì? Ta ló yẹ kéèyàn kún lọ́wọ́, kéèyàn gbárùkù tì nínú àwọn méjèèjì? Ìdáhùn sí ìbéèrè náà ni pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló better, ó hàn sí gbogbo ayé. Sọ wá yẹ ká máa tún ẹnìyẹn sí ni, àbí ká fi ẹnìyẹn lẹ̀ kí àwọn tó fẹ́ yọ nípò kí wọ́n lè bá take over àfíẹ́sì mọ́sálásí, ká máa wò wọ́n ràn kí wọ́n fi yọ wọ́n, ká máa tún wọn sí lọ́dà? Tẹ́ bá tún wá wo calibre àwọn tí wọ́n surround ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù ààfin, ẹ rí i pé àwọn tí wọ́n surround ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n sì tún better àwọn tí wọ́n surround ìmáàmù ààfin. Nínú àwọn tó wà pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Dr. Muyideen, the Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, ni wọ́n wà. Alimọ̀dínà làwọn náà ti kéwù, Saudi Arabia ni wọ́n ti kéwù. Ustaz Rasheed Abba, àwọn náà kéwù ní Saudi Arabia. Ṣákìdá tí wọ́n náà lálàáfíà sáwọn náà kì í sálù súnà. Sheikh Salawudeen Ẹ̀wẹ́, hálì súnà ni bàbá yẹn náà. Ara àwọn tí wọ́n pẹ̀lú mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Ṣé wọn ò better àwọn pàkó yìí? Ṣé wọn ò better àwọn lọ́ba níkà? Tí ò bá kí ń ṣe ìlara ní ń da àwọn ọmọ kéwu Dr. Sharafudin Gbadebo Rọ́jí jẹ́ tí ń dà wọ́n láàmú. Ní tí wọ́n fẹ́ try láti ṣe ni pé gbogbo àwọn àáfàá súnà tí wọ́n ti nífẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé súnà tí wọ́n ti nífẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ create ìkórìíra wọn sí wọn lẹ́mìí, káyé má bàa nífẹ̀ẹ́ wọn mọ́, tí ó sì yẹ kí lè rí bẹ́ẹ̀. Ìṣesí wọn ó wá jẹ́ kí n nígbàgbọ́ pé kìí sọba Ògbómọ̀ṣọ́ gan ni problem àwa mùsùlùmí, àwa mùsùlùmí gangan ni problem wa. Torí pé kí ni tógìrì ọba lanu, aláǹgbá ò lè wọbẹ̀, tẹ́lẹ̀ ò sì yẹ kó rí bẹ́ẹ̀. So ìyá fáwọn alùsùnà, ẹ bá pàkíyèsí àwọn ọmọ ẹ̀yìn yín. Gànàgànà yìí ti ń pọ̀ jù, àṣejù yìí ti ń pọ̀ jù, ká máa ríra bíi pé àwa nìkan la mọ́, àfàìkú wa la ìwà àlùjànnà, àwọn yòókù ọ̀mọ́. Ilé ìṣe nǹkan tó dáa, ilé ìṣe súnà. A máa pàkíyèsí àwọn èèyàn lórí àṣìṣe wọn náà ni. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jọ kó tún ẹnì kọ̀ọ̀kan wá sí. Mo bẹ́ lọ́n fún gbogbo ẹ̀yin àfa súnà wípé kọ́lọ́njà rí yín pẹ́ lórí dáadáa. Kọ́lọ̀ balẹ̀kọ́lá, gbogbo gbìyànjú yín lórí báwọn yóò ṣe gbàgbọ́ yes Islam, kọ́lọ̀ balẹ̀kọ́lá kó má dùn yín ládàá rẹ̀ tó bá lọ́la gbẹ̀ndẹ̀ kíyámọ̀. Mo bẹ́ lọ́n balẹ̀kọ́lá fún Dr. Sharafudin Gbadebo Rọ́jí, kọ́lọ́mọdé wọn máa padà sí aburú, kọ́lọ́mọdé ẹnì kọ̀ọ̀kan wa náà ká máa padà sí aburú, kọ́lọ́n sì gbọ́ lọ́mọ àlùjánnà.
Màá drop part two fídíò yìí tí ẹ fi mọ̀ wípé nípìnlẹ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n nífẹ̀ẹ́ Dr. Sarah, wọ́n dẹ̀ tún nífẹ̀ẹ́ wọn up till now. Tẹ́ fi mọ̀ pé Dr. Sharafudeen Gbadebo Rọ́jí, àwọn náà nífẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ kéwú yẹn, àwọn ni wọ́n kó sí wọn láàrin. Àwọn ọmọ kéwú tán máa ń ṣe gànràngànrà yẹn, àwọn náà kó sí wọn láàrin. Irú àáfà tí ó ń sọ̀rọ̀ ní ìta gbangba yẹn. Àbí Allah subhanahu wa ta'ala kọ́dà kun kó ṣàánú gbogbo wa o. Ìgbìyànjú yìí kó gbà lẹ́sìn fún mi. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.